Sí gan ló ti bẹ̀rẹ̀ láyé tí Aláàfin àtàfọ̀njá tí wọ́n ń ṣe dúkùú àtọ̀tẹ̀ tó gbóná. Bàbá ránmọ níṣẹ́, ọmọ òjábọ̀ ọṣẹ́ fún bàbá.
Ìran ó máa jábọ̀.
Àfọ̀njá bẹ nílọrin, kò wálé mọ́. Àpò Ọ̀yọ́ ọjọ́ òun ni mò ń wí o. Àsìkò ọ̀hún, Aólẹ̀ ní bẹ lórí oyè tó já láàfin ọba.
Ọba alágbára, bẹ́ẹ̀ ni.
Àfọ̀njá lọ́kọ láyà á lu.
Ẹ káàárọ̀.
Ló jó lórí ogun nígbà.
Ẹ káàárọ̀, ẹ káàárọ̀. Ẹ Ọ̀yọ́ ni mí, Ọ̀yọ́ nìran mi. Ààrẹ Almaroof lórúkọ mi, tí mo jẹ́ kókó ọmọ Ọ̀yọ́ Aláàfin. Ntí àwa bá dẹ̀ endorse nílùú Amẹ́ríkà yìí, Ọlọ́run nìkan ló kù tó máa sọ pé kò ní rí bẹ́ẹ̀, ẹ̀dá kan ò lè sọ. Sister mi kan máa wà ní Texas, ní Dallas. Sister mi náà, ó yà mí lẹ́nu gan bí woman náà ṣe wádìí nǹkan ìjìnlẹ̀ Yorùbá. Ẹ wá sáré wá o, ẹ wo kínní, ẹ wo nígbà tí ó fi oògùn yìí lọ̀ mí fún àwọn ọkùnrin tíya yìí wá, ó ní mo ní bàbá, mo ní àbúrò, kí ló ṣẹlẹ̀? Kíní daddy ẹ ti ń lọ́lẹ̀ o. Wà ó ní, "Daddy mi, ẹ má ti jẹ́ kí kíní yín lọ́lẹ̀, ẹ wá, ẹ jẹ́ ń fún yín lélẹ̀ kẹ́ gbọ́ṣẹ́ wò." Mo wá jẹ́ ẹnìkan tó yẹ pé èmi ò ń báyàn polówó nǹkan láì má jẹ́ pé mo gbọ́ iṣẹ́ wò. Mo fi Ọlọ́run búra, mo fi Ànábì tẹ̀lé, mo wá fi Jésù Kristi sí, mo ṣẹ̀ṣẹ̀ wá fi Ifá Olókun Asọ̀rọ̀dayọ̀ mo fi kún a. Ẹ patronize woman yìí o. Ṣe ti rí àgbo yìí? Ṣeré lè yìí méjì ló fún mi bọ, ẹ̀jẹ̀ oníkálukú máa ní tó ń bá lọ. Ṣe rí eléyìí, tablet ni méjì tí ó ní kí èèyàn lò. Ìwọ tí kinní ò bá tí ì parẹ́. Nígbà tí mo test méjì eléyìí, mo confirm pé iṣẹ́ ni eléyìí ṣiṣẹ́ fún mi gan o. Ṣẹ̀wárí ẹlẹ́ẹ̀kejì rèé, jápátá, ọmọ Yorùbá ló ṣe o. Eléyìí ti kónu pé wọ́n lọ ń da lúrúpọ̀ mọ́ sàpà. Confirm egbògi ló wà níbí. Ààrẹ Almaroof lórúkọ mi. Èmi ò ń bá wọn, mi ń báyàn polówó ọjà, mi ń báyàn polówó ọjà, nítorí mi ìfẹ́ kéèyàn kan fi ẹnu kan gbé nǹkan fún mi kí n polówó ẹ̀tọ́ kan wá ní ọjà tá Ààrẹ Almaroof pé irọ́ ló ń pa. Ẹ wo eléyìí, confirm ni eléyìí náà. Iṣẹ́ tó ń ṣe ó ní agbára nítorí pé mo lò ó. Ìgbà tí mo wá gbé ìkejì yẹn lé, mo wá rí pé yes, confam. Àmọ́ lọ́dọ̀ tèmi o, lọ́dọ̀ tèmi, kíní yìí ṣiṣẹ́ o, ó ṣiṣẹ́ gan bọ̀. Ní ọ̀dọ̀ tèmi, Ààrẹ Almaroof, mo tún confam eléyìí, mo confam eléyìí ju ìyẹn lọ. Kò jẹ́ bóyá jẹ́. Ẹ tẹ̀lé woman yìí, Dallas náà wà. Phone number kò ń ṣe kankan tó pọ̀ tó lé. Ẹ wò ó, ẹ ò ní Ṣábí app ní, ẹ jẹ́ ń pè ní orúkọ tìlú wa Ṣàbí app, but Ṣábí app, contact her. Níbo ni nọ́mbà yẹn wà? Ìwọ tó bá wà ní Nàìjíríà, tó wà l'Amẹ́ríkà, tó wà ní Dubai, tó wà ní London, kò le rárá, ó ń deliver worldwide. Ẹ kàn lọ sí +1 281 924 274, +1 281 924 274. Àṣàbí app, òun ló lè ṣe.